Ẹgbẹ́ àwọn olùkọ́ ASUU kéde ìyanṣẹ́lódì fáwọn òbí àti akẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ìjọba lórílẹ̀‐èdè yìí, Academic Staff Union of Universities (ASUU), ti kìlọ̀ fáwọn òbí àti akẹ́kọ̀ọ́ wípé ìjọba ti ti àwọn débi tí àwọn yóò ti tẹsẹ̀ bọ ìyanṣẹ́lódì àpàpàǹdodo. Wọ́n ní ó ti di mọ́lí fún ìjọba Bọ́lá Ahmed Tinubu láti máa fọ̀rọ̀ owó sísan wọ́lẹ̀ kí wọ́n sì máa ṣèpàdé tí wọn kò ní ṣàmúlò àbájáde rẹ̀. Níbi ìpàdé àpérò tí wọ́n ṣe lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí ní Christian Okpata, tí í ṣe adarí ẹgbẹ́ ASUU ní ẹkùn University of Nigeria, Nsukka, ti sọ wípé kò sí nǹkan tó kù fáwọn mọ́ báyìí ju káwọn padà sí ẹsẹ̀ àárọ̀ àwọn lọ o. Ó ní gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ̀, ẹgbẹ́ wa ti ń bá ìjọba sọ̀rọ̀ ó ti lé lọ́dún 10 báyìí lórí ọ̀rọ̀ yìí kan náà sì ni o. Láàrin àsìkò yìí, a ti jọ fẹnu kò, wọ́n ti dá àsìkò fún wa, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí a bá ti ṣe àdéhùn yìí ni ìjọba máa ń figi gún un tí wọn ò sì ní gbé ìgbésẹ̀ láàrin àkókò tí wọ́n bá dá. Ó ní ó lè jẹ́ ìjọlójú fáwọn ọmọ Nàìjíríà wípé ASUU ò tí ì gùnlé ìyanṣẹ́lódì láti bí ọdún 2 báyìí, àmọ́ kì í ṣe nítorí wípé ìjọba ti ṣe ohun táwọn fẹ́, bí kò ṣe nítorí pé ẹgbẹ́ àwọn ń ṣe sùúrù láti fi hàn wípé àwọn kì í ṣe ẹgbẹ́ oníyanṣẹ́lódì. Ọ̀nà láti jẹ́ káwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé mọ̀ wípé àwa kì í ṣe ẹgbẹ́ tó máa ń yanṣẹ́lódì nígbà gbogbo gẹ́gẹ́ bí wọ́n ti máa ń rò ní. Lẹ́yìn tá a ti fún ìjọba ní ọ̀pọ̀lọpọ̀ àkókò láti fi òótọ́ inú, ojú àánú àti wípé a mọ nǹkan tí à ń ṣe hàn, kò sí nǹkan tí a lè ṣe mọ́ ju wípé kí a fi tó àwọn àtàwọn ará ìlú létí wípé a lè padà sí bá a ṣe máa ń ṣe o. Ọ̀pátá tó sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó fẹ́ jẹ́ káwọn pa iṣẹ́ tì sọ wípé ọ̀pọ̀ nínú rẹ̀ ló jẹ́ wípé àwọn nǹkan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ ni. Ó ní èyí tó ń dùn wá nínú rẹ̀ pọ̀ gan, àmọ́ àwọn èyí tá a mú ní pàtàkì gidi gan ní ọ̀rọ̀ àjọsọ tí a tún sọ lórí àdéhùn láàrin ẹgbẹ́ ASUU àti ìjọba àpapọ̀ lọ́dún 2009, bí ìjọba ṣe kọ̀ láti tún àwọn fásitì ṣe, bí wọ́n ṣe ń fi ọgbọgbọ́n yọwọ́ nínú kájọ máa dúnàádúrà, bí ìjọba ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n fi padà gba àṣẹ láti máa dá ìjọba ṣe lọ́wọ́ àwọn fásitì, bí ìjọba ṣe kọ̀ láti san gbèsè tí wọ́n jẹ àwọn ọmọ ẹgbẹ́ wa, bí wọn kò ṣe sanwó ìgbéga fáwọn òṣìṣẹ́, bí ìjọba kò ṣe san ìdá 25 sí ìdá 30 tí wọ́n fi kún owó, àti bí wọ́n ṣe fẹ́ dá àwọn ọmọ ẹgbẹ́ wa padà sí oko ẹrú. Wọ́n láwọn ò ní gba ọgbọ́n àrékérekè bí ìjọba ṣe máa ń pe àwọn ọmọ ẹgbẹ́ àwọn sípàdé ṣùgbọ́n tí wọn kò ní ṣàmúlò gbogbo nǹkan táwọn bá jọ fẹnu kò sí. Ọkùnrin yìí tún ní àwa mọ̀ wípé ìjọba mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí wọ́n ń ṣe ni. Pẹ̀lú bí wọ́n ṣe ń bá bọ̀ yìí, a lè má fẹ́ lọ sí ìpàdé yòówù tí wọ́n bá pè mọ́ títí wọ́n máa fi hàn wá wípé àwọn ní nǹkan ṣe. Ó sàn kí a ṣe ohun tó tọ́ lásìkò. Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ wípé ìjọba ló ń lé àwọn ọ̀mọ̀wé wọn dànù sí àjò. Irú ìlọsíwájú táwọn ọmọ orílẹ̀-èdè yìí ní lókè òkun tó láti fi hàn wípé orí àwọn ọmọ Nàìjíríà pé gidi gan. ASUU gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn ọ̀mọ̀wé ti pinnu láti má ṣe káàárẹ̀ ọkàn nínú akitiyan wọn láti jẹ́ kí Nàìjíríà di àràbà ńlá nínú ètò ẹ̀kọ́. Láti ọjọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún yìí ní ẹgbẹ́ ASUU láwọn ẹ̀ka oríṣiríṣiì ní fásitì ilẹ̀ Nàìjíríà ti ké sí ìjọba àpapọ̀ láti mú àdéhùn tí wọ́n ṣe ṣẹ káwọn má bàa gbé ìgbésẹ̀ tí yóò pa àwọn akẹ́kọ̀ọ́ bíi mílíọ̀nù 2 lára. Wọ́n ní ó ti sú àwọn olùkọ́ fásitì, wọn kò lè ní sùúrù kankan mọ́. Nítorí bẹ́ẹ̀, àwọn ń ké sí àwọn akẹ́kọ̀ọ́, òbí, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ láàrin ìlú, àwọn iléeṣẹ́ ìròyìn àtàwọn ọmọ Nàìjíríà tó nífẹ̀ẹ́ òótọ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ASUU kí wọ́n lè gba àwọn fásitì ìjọba àpapọ̀ lọ́wọ́ dídà lulẹ̀ lójijì. Ṣùgbọ́n o, ìjọba àpapọ̀ ti ní irọ́ ńlá ni wípé àwọn tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ẹgbẹ́ ASUU. Wọ́n ní àkọsílẹ̀ tí wọn kò tí ì fẹnukò lé lórí lásán òun ló wà láàrin àwọn. Dókítà Túnjí Aláùsá tí í ṣe mínísítà fétò Dókítà Túnjí Aláùsá tí í ṣe mínísítà fétò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí ló sọ̀rọ̀ náà níbi ìpàdé oníròyìn tí wọ́n pè nílùú Àbújá, ìyẹn lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹjọ yìí. Ó ní ohun tó jẹ ìjọba Tinubu lógún ni láti wá ojútùú sí ìṣòro tó wà nílẹ̀ náà lọ́nà tó dáa tó sì bófin mu, àti pé ààrẹ ti pa iléeṣẹ́ ètò ẹ̀kọ́ láṣẹ láti wá ọ̀nà àbáyọ tó dúró re, èyí tí yóò jẹ́ káwọn ọmọ Nàìjíríà rí ilé ẹ̀kọ́ lọ láìsí dákúrekú ẹ̀kọ́.